Mo kí gbogbo àwọn ọmọ ìyá wa ní inú ẹ̀sìn Islam, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti gbogbo ẹ̀yin ọmọ ìyá tẹ́ jẹ́ mùsùlùmí, nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ tí ó jẹ mọ́ ọ̀rẹ́ wa, bàbá wa, imam fún gbogbo Ògbómọ̀ṣọ́ land, Sheikh Tolhat Yunus, Sheikh Dr. Tolhat Yunus, ẹni tí àjọ fẹ́ràn ara wa ni wọ́n. Ìgbà tá a rí wọn lólódodo, àdúró tí wọ́n àlátán, àwọn èyí sì látán, ìgbà bá ti dúró àdúró ni. Alhamdulilah, bàbá ti kọjá pé ayọ̀ ẹni tó bá lóun ọyọ bàbá ní ìsìn ẹ̀ka ń dára rẹ̀ láàmú lásán ni. Bí èèyàn bá sì lẹ́yìn ó fọ èèyàn rọ́pò ìmáàmù Ògbómọ̀ṣọ́, òun náà ń dára rẹ̀ láàmú lásán ni. Ó ń gbá géèmù ni, tó bá sùn yọ lọ sùn. Àmọ́ ìyá ìdílé àwọn àáfàá, àmọ́ ń pọ́n wọn lé. Àwọn àáfàá gangan fúnra wọn tó bá ń bẹ láyé, àmọ́ ń pọ́n wọn lé. Tó bá kúrò láyé, á tó máa pọ́n wọn lé lọ. Gbogbo àwọn àáfàá wa pátá, ẹ rí i pé àwọn èyí takò ẹnìkankan nù wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí yóò mórí bọ́njú àlìkìyàmọ̀, gẹ́gẹ́ bí ẹni tí yóò sórí eré ńjọ́ àlìkìyàmọ̀, o ò gbọ́dọ̀ róòótọ́ kọ́ wá bò, o ò gbọ́dọ̀ wá rírọ́ kọ́ wá máa tẹ̀lé. Tó bá ń jó òótọ́ ni a máa sì kíni là á máa pè lóòótọ́, òun lá sì máa support. Irọ́ a gbọ́dọ̀ wà pẹ̀lú ẹ̀, àánú a gbọ́dọ̀ wà pẹ̀lú ẹ̀. Tí ẹnìkan bá ń sọ tí ọ̀dà, kò bá já àfa nítorí ọjẹ́, tó bá ń sọ tí ọ̀dà, a gbọ́dọ̀ correct ẹ̀. Lónìí, a fẹ́ sọ fún wa yìí pé ìmáàmù Tọ́láhá, ìmáàmù Ògbómọ̀ṣọ́ land, ó ti kọjá pé èèyàn á sọ pé àfẹ́kàn yan ìmáàmù. Ṣé inú ààfin ìmáàmù tí máa kírun ni àbí inú mosque? Mosque gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá yányán, Ògbómọ̀ṣọ́ land tí wọ́n mọ̀, òun náà ni ìmáàmù Tọ́lá ti ń kírun. Ẹnìkan kò sì yọ, kò dẹ̀ sẹ́ńtì ọ̀yọ́. Bí èèyàn bá fẹ́ lò lágídí, àwọn gan ṣe tán àti kojú òǹtọ̀hún lágídí. Ìmáàmù wa, ìmáàmù Ògbómọ̀ṣọ́, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n kájú ẹ̀. Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Ẹ máa gbọ́ o. Wọ́n lẹ́yìn kan wá sọ yìí pé ẹ tọ́ bá ti fà á lẹ̀, ìgbà wo lọ́bọ̀ fà yẹn lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́? Ìbá bá tọ́ ẹsẹ̀ jẹ́ ní ẹ tí èsè mùsùlùmí yọ wà fa ẹnìkan lẹ̀ fún yín, ẹni tó yẹ pé ó ń sìnkú àárín ká lórí irun. Kí lẹ fẹ́ fi wéra wọn náà? Ìwọ tó ń sọ̀rọ̀ gangan fúnra rẹ̀, ìwọ tó ń sọ̀rọ̀ pé ẹni ọba bá ti fà á lẹ̀ lágbà ní rábítà, rábítà àwọn bàbá wa ni o, rábítà àwọn bàbá wa ni o. Number one, ìwọ tó kọ́kọ́ ń sọ̀rọ̀ òun, number one ni pé kí ló ní lọ? Kí ni ìmáàmù tó lọ fẹ́ yọ yìí, kí ló ní lọ? That's number one. Ìmáàmù tó fẹ́ mú wáyé náà, kí ló náà ní lọ? Kí ni ipò rẹ̀, ìmọ̀ rẹ̀? Tọ́kájú ìmáàmù ni irú ìró, irú ìborùn. Mo kàn fẹ́ sọ fún ìmáàmù Ògbómọ̀ṣọ́ wípé ẹ máa rẹ́rìn tí ní òkè rẹ̀, máa jẹ tọ́kì, ẹ máa jẹun tó bá dáa. Kí ló dé? Ntọ́lọ́ ń ṣe fún yín ń bẹ lọ́dọ̀ yín, kì í ṣe propaganda, kì í ṣe báyìí ń bá yín, wọ́n kàn ń pọ́n yín lásán. Àwọn kan wọ́n kàn ń pọ́n wọn lásán ni wọ́n tẹ́ ẹ bá ní wọ́n ní sanáwì lọ́wọ́, yẹ kí wọ́n check sanáwì yẹn. Ẹ̀yin ní sanáwì lọ́wọ́, àdẹ̀ rí níta ìfi sanáwì ṣe lórí mímbàrí. Ẹ tún ní PhD lọ́wọ́, gbogbo ayé lọ́mọ ẹ kéde kágbá ìbá ní PhD ní wọn bá tí wọ́n á lẹ́nìkan tí ò tó yín, olóhùn wọn yan ẹnìkan tí ò tó tó yín. Ẹ tẹ́yìn náà ti mọ̀ pé ìṣe pápì lolo àbí wọ́n pè àwọn bíi bàbá sùwé, àwọn irú eré báyẹn tí wọ́n bá ti ń wò èyí banújẹ́, ẹ̀rín wọn fẹ́ kéèyàn ó sì kíni o, kéèyàn ò rín. Ẹ máa fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nípa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣe á bá a ṣe ṣe kíni o, bá a ṣe rí yìí. Àkọ́jọ́ ọkọ̀ sọ fún yín ni pé ní rábítà, ìrìn èèyàn mẹ́ta ní bẹ́ẹ̀ ní ìbámu sọ́dọ̀ tàwa o. Ìran aláwọ̀ kọ́ rú àwọn tí wọ́n ń da rábítà rú, wọn ọ̀pọ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ má bu àwọn bàbá wa ní rábítà o. Àwa ń pèpè fún rọ́bítọ̀ kún ó reform ẹ̀, kí wọ́n reorganize ẹ̀, nítorí pé aláìkí àwọn ẹni Ọlọ́run àná ni wọ́n dálẹ̀, àwọn ẹni Ọlọ́run sì tún ṣẹ́kù ní bẹ́ẹ̀ náà dì í sìn. Rábítà ní ìran mẹ́ta tí ò rojú mádàrú. Wọ́n ní àwọn bàbá wa tí sùúrù wọn pọ̀.
Àwọn àfáàgbà ọ̀jọ̀gbọ́n, sùúrù wọn lọ́pọ̀. Àwọn ará kejì wọ́n dákẹ́, kí wọ́n mọ òdodo, kí sì pé wọn ò mọ ń tọ́ ya ṣe. Ẹ rí i pé nígbà wọn fẹ́ máa sọ̀rọ̀ pé bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní sọ, ó lẹ́yìn tí ń sọ, kódà tó bá di lọ́la tí adarí rábìtà gangan bá wa sọ, á ti mọ̀ pé wọ́n pèsè wọn lẹ́nu ni. Àìsàn kì í ṣe president rábìtà o, torí president rábìtà àáfàá wa ni o. Wọ́n kéwú níwò o, wọ́n gbọ́n gan, wọ́n dẹ̀ ní làákàyè. Ntọ́pọ̀lọpọ̀ ń wò làwọn náà ń wò. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Àwọn èèyàn ń bẹ ní rábìtà tó ń jẹ́ ọ̀jọ̀gbọ́n. Àwọn ará kejì wọ́n dá lé ní wọ́n àfẹ́ kíkọ́ bàjẹ́ ni. Nígbà táwọn òsì rábìtà lọ́jà máa sọ̀rọ̀ báyìí, tí ìwé èmi àti ẹ náà ta tinú ń bí, tá a bá súnmọ́ rábìtà, ǹjẹ́ àwọn bàbá yẹn ṣe làánú òsì á dá lé títọ́ lọ́wọ́ ó fi yanjú ẹ̀. Ṣùgbọ́n mo rò bí àwọn bàbá wa ò ní dá lé kọjá bó ṣe yẹ, kí rábìtà ọmọ bá fò iye yìí lélẹ̀, torí tí wọ́n bá dá lé jù, kódà rábìtà ó gbèpè láti sánmà. Lóyún náà lẹ́dínà káfà rúmi gbà ní Israel, àwọn tó yíya kèǹté inú àwọn bà ní Israel, wọ́n ṣépè fún alálìsáni Dawuda wa Isa ibn Maryam, alálìsáni ṣé Musa Isa àbíkẹ́ Dawud, alálìsáni Dawud wa Musa wa Isa bí ibn Maryam, dhalika bima asaw. Àwọn yẹn tó ṣe wọ́n ni pé wọ́n sẹlọ̀ ni o, rọ́bìtọ̀ gbọ́dọ̀ sẹlọ̀. Dhalika bima asaw wa kanu yahtadun. Wọ́n tún wá kọjá àlà. Èèyàn tiẹ̀ máa ń, àwọn èèyàn máa pariwo pé rábìtà ti fẹ́ máa sẹlọ̀ pẹ̀lú kí wọ́n máa ṣe déédéé o, pẹ̀lú kí wọ́n máa sọ̀rọ̀ o. Wa kanu yahtadun, wọ́n tún kọjá àlà. Rábìtà kò ní sẹlọ̀n, kò sì ní kọjá àlà lágbára Ọlọ́run, torí àwọn bàbá rí ti mẹ́mbẹ́. Kanu la yatanahawna anil munkari fa'alu aw an munkarin fa'alu, la yatanahawna an munkari fa'alu. Sẹ́ẹ̀rí tí wọ́n bá ṣe nǹkan kan tí ó rọ̀ǹkì, wọn à ní correct ẹ̀. Tí wọ́n bá rà àwọn tó ṣe tí ọ̀dà, wọn à ní sọ fún wọn pé ntẹ́ ń ṣe yí ọ̀dà. Walabisa makanu yaf'alu. Ọlọ́run ní sí ọ ní tí wọ́n ń ṣe. Ọlọ́run ọba àlékè ọlá ẹ̀yà ìmọ̀ ọ̀rọ̀ tó fi bẹ̀rẹ̀, lóyìn alladhina kafaru min bani Isra'ila ala lisani Dawuda wa Isa ibn Maryam. Àwọn ànábì Ọlọ́run méjì ló bí wọ́n ṣépè níbi kí wọ́n máa sọ̀pọ̀tì tí ọ̀yọ́ wọn sọ̀pọ̀tì, àbí kí wọ́n dá a lé níbi tí ò ti yẹ kí wọ́n dá a lé. Tọ́lọ́run ọba sọ pé ẹ̀ṣẹ̀ wọn ni pé wọ́n kọjá, wọ́n ti kọjá àlà. Ní bàbá wa ní rọ́bìtọ̀ tí a mọ̀ pé dá a lé ni o, ẹ sọ̀rọ̀ nísìn, ẹ má jẹ́ ó kọjá àlà, torí àwọn èèyàn ti ń pariwo pé gbogbo ẹni ó bá fẹ́ràn ànábì Muhammad sallallahu alaihi wasallam, bá fẹ́ràn Ọlọ́run àtànábì ẹ̀, kókó rọ́bìtọ̀ yóò sì já síbi kan. Firstly, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé rọ́bìtọ̀ ti weak, wọ́n tún wá ń weak ẹ̀. Nígbà tí odidi Ògbómọ̀ṣọ́ ọba wà nù rọ́bìtọ̀, kí á nìtumọ̀ rọ́bìtọ̀? Tẹ́ bá rí àwa wò ní rọ́bìtọ̀, àfọ́ọ̀sì mọ́ọ̀mù akókò wà ń bẹ́ẹ̀ ni. Ẹ ti gbọ́ dáadáa. Irú òde yín tó mọ́ọ̀mù wa wá, a mọ̀ sí èmi yìí mọ̀ sí èmi gangan mọ́ ní mo sọ fún kábíyèsí pé ẹ jẹ́ wọn lọ. Sẹ́yìn tí mo pa àfẹ́ bá nǹkan jẹ́ nu o, tí wò bá kó ń bẹ́ kì í ṣe rábìtọ̀ ilẹ̀ Yorùbá mọ́. Ògbómọ̀ṣọ́ lẹ fẹ́ jẹ́ jáde kó ń bẹ́ yìí, bẹ́ẹ̀ gbọ́mọ̀ ń bọ́ àbẹ́ tó bá kó ń bẹ́ kí lẹ̀ ń ṣe? Sẹ́yìn mọ̀ pé rábìtà tẹ́ ń gbé ilẹ̀ Yorùbá kò sí kò ń bẹ́ gan tẹ́lẹ̀, ẹ̀sìn parọ́ pé ilẹ̀ Yorùbá ni kò sí kò ẹ̀ mọ bẹ́ẹ̀. Nítorí tí Èkó òfin sí ń bẹ̀, ìwà màdàrú yìí kò lè jẹ́ kí Èkó wa ronú pé jẹ́ ń wà ń bẹ̀. Bí màdàrú bá sì wà ń bẹ̀ o. Rọ́bìtọ̀, ẹ̀yin bàbá wa ẹlẹ́ẹ̀kejì tí mo débẹ̀ ni o, ẹ̀yin mo bá sọ̀rọ̀ torí mo mọ̀ yín dáadáa. Ẹ̀yin bàbá àlùbáríkà, àfáàwá ṣúgà wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, àwọn onílàákàyè ni o. Àwọn máa mú wa nìbàdàn wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, àwọn máa mú wa ọ̀pọ̀lọpọ̀ máa mú Lisa, àwọn máa mú tó nílàákàyè bẹ́ẹ̀ inú wọn náà ni Dr. Yunus náà ní àwọn làákàyè táwọn wò mọ̀ rọ́bìtọ̀ lára náà nù. Máa mú tàwa náà nílùú wo, Dr. Abdulmumin, àwọn táwọn wò mọ̀ yín lára náà nù. Táwọn èèyàn bá ti rí i pé rọ́bìtọ̀ ya yàkuyà, wọ́n fi rọ́bìtọ̀ lẹ̀.
Àá jẹ́ pé rọ́bìtọ̀ ọ̀ parẹ́ ẹ orí ẹ tó ti wá parẹ́ òun náà ó sì parẹ́. Ẹni ọba yìí rọ́bìtọ̀ jẹ́ sẹ́yìn mọ̀ ẹ̀yin bàbá. Ìran ẹlẹ́ẹ̀kẹta, àwọn èèyàn máa béèrè pé ìran mẹ́ta mo pé wọ́n wà ń bẹ̀. Ìran aláwọ̀kọ́, wọ́n ń ba nǹkan jẹ́, wọ́n kéré gan. Ntí ẹ̀yin èèyàn wa tí mo fi dákọ̀ bẹ́ẹ̀ ta yìí ní ká mọ bá sì tà á mọ́là, báwo la ṣe fẹ́ dí pẹ̀lú rọ́bìtọ̀? Rọ́bìtọ̀, iṣẹ́ ọwọ́ àwọn àgbà ni o, iṣẹ́ ọwọ́ àwọn ẹni Ọlọ́run ni o. Bàbá wa Sheikh Adam Ali lórí, bàbá wa Murtado Abdulsalam nìbàdàn Elékùrọ́, bàbá Amadu, bàbá Sheikh Abubakar Muhammad àtàwọn bàbá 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 bẹ́ẹ̀ lọ. Àwọn náà ṣiṣẹ́ ìgbésẹ̀ nìkan o. Àwọn ò sì fẹ́ kọ́ fọ́, ṣùgbọ́n ó weak, ó sì ní ìdí reformation. Àkànpariwo pé kí wọ́n jẹ́ kí wọ́n reform ẹ̀. Kàkà kí wọ́n wá reform ẹ̀, ẹ wá ń fààyè gbọ́tẹ̀ ọ̀tẹ̀ tí máa tẹ̀yàn, ọ̀tẹ̀ tẹ́ ń fààyè gbà tẹ́ wá ń jẹ́ kẹ́nìkan máa gbẹnu rọ́bìtọ̀ sọ̀rọ̀, yóò tẹ̀ rọ́bìtọ̀, yóò tẹ̀ rọ́bìtọ̀. Ẹ wá máa gbọ́ dáadáa, jẹ́ ń sọ ń tẹ́ ń pè rọ́bìtọ̀ fún yín. Ṣé rọ́bìtọ̀ tẹ́ wíwùn, registration rẹ̀ ti stable o. Àkọ́kọ́ ni wọ́n kọ́ fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nù. Ń tẹ́ pè rọ́bìtọ̀, registration yín gẹ́gẹ́ ò tí ì ṣe kíni, kò tí ì stable pé ìjọba mọ̀ yín officially pẹ̀lú òfin. Kí ló dé? Nítorí wípé iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ táwọn bàbá wa gbé kalẹ̀ ni. Wọ́n èléèyàn rọ́bìtọ̀. Òfin tí rọ́bìtọ̀ ń lò, táwọn èèyàn kan bá dìde pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dàrú ń dàrú, àárẹ̀ ó ṣe rọ́bìtọ̀. Mo kó ẹ̀dẹ̀ bẹ̀yọ́ máa yí ẹ̀yìn kan nítorí ẹ̀ tí ó yé òun ẹlẹ́ni mẹ́sẹ̀jì o. Ìkejì, rọ́bìtọ̀ tẹ́ wí, àjọṣe ni o, kò ṣe authority o. Àpérò ẹ láṣẹ lórí ìmáàmù kankan, ẹ lè yàn, ẹ lè yọ. Gbogbo tẹ́ ń sọ nípa ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí, ìjà ń pè lÓgbómọ̀ṣọ́, ìmáàmù bẹ̀ ẹbí Central Mosque ni, ẹ lè yàn yàn síbẹ̀, ẹ lè yọ ẹ̀ tí bá ń bẹ̀ ń bẹ̀. Ẹ wá ní ààfin lẹ́ ń lọ, ààfin bú ààfin ọba èyí tí ì ṣe mùsùlùmí. Ṣé òun mọ nǹkan kan pa Ìsìláàmù ni? Ṣé tí ìwà ṣe mùsùlùmí kọ́ bá yín fa olódò kan lẹ̀ kó lè bá àwọn báyìí náà ṣe àbí? Èso ọ̀rọ̀ rọ́bìtọ̀ lèyí. Àwọn bàbá wa ń ṣe sùúrù. Mufti tẹ̀ ẹ jẹ gan, àwọn bàbá wa ń ṣe sùúrù ni. Ògùn kálukú ń ṣe sùúrù. Ìyẹn ló bí ebi inú rọ́bìtọ̀ gangan nìkan ti mì wáyé. Nínú most important city tí ń jẹ́ rọ́bìtọ̀ lónìí, ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ́ kan mọ́. Because àwọn tó bá jẹ́ pé Ọlọ́run bá dáadáa tán jó lódodo tí wọ́n sì ń sọ, ara wọn ò lè balẹ̀ níbi kẹ́nìkan á máa fi ọ̀rọ̀ lọ́lẹ̀. Ní bàbá wa, ọ̀nà mẹ́ta ní rọ́bìtọ̀ pín sí. Àwọn kan ń bẹ tí wọ́n sì ń da nǹkan rú, ẹ pè wọ́n ṣàkíyèsí, ó tó gẹ́. Ẹ má jẹ́ wọ́n sọ yín lẹ́nu. Wọ́n ti wíìkì yín débi kan o. Number two, ẹ̀yin bàbá wa gangan tá àwa máa ń pọ́n lé, ibikíbi tá a bá ti bá yín, a máa ń pọ́n yín lé. Tọ́lá wa àwa lágbà o, àwa lẹ́yìn tá a máa ń pọ́n lé o. Irú mo ṣe wá síbí nísìn, àwọn àfáà mi, àwọn ọ̀gá mi, tí a bá tún ní tí mo tún sọ ó kù síbí ní tó gbọ́ o, lágbára Ọlọ́run, tó bá dìgbà míì àní sọ bẹ́ẹ̀ mọ̀. Àwa máa gbọ́ràn o, tá a fi lọ bọ́ lọ́hùn bá a ṣe máa pa wọn tá à ń pọ́n lé, bá a ṣe máa pọ́n lé o. Pé nípa àwọn wá ipò kàkà, àní ìdí ipò. Mo ní ipò tó ju the Grand Mufti of Yorùbá lọ. Mo ní ipò tó ju bẹ́ẹ̀ lọ. Kẹ́ ẹ gbọ́ dáadáa. Àfáà tí máa jáde lọ ìpàdé àgbáyé ni mí lórí Islam. Èmi ni mo sì ń darí gbogbo ilẹ̀ Áfíríkà lórí ọ̀rọ̀ Kudus tí ṣe mọ́sáàsì ẹlẹ́ẹ̀kejì ní Islam. Gbogbo àgbáyé, gbogbo West Africa, West Africa ń bí ẹni tí mo mìíràn pé Áfíríkà dúdú bí orílẹ̀-èdè 15 ni á. Côte d'Ivoire ni o, Mali ni o, Senegal ni o, àwọn àwọn kò sí Senegal mbẹ́, Mali bí ni o, Niger ni o, gbogbo àwọn orílẹ̀-èdè Áfíríkà tá a jẹ́ tá a wà ní West bí, president gbogbo rẹ̀ tí wọ́n dìbò yẹn ní conference tí wọ́n fẹ́ sẹ́ni kankan tó takò ní gbogbo country 15 yẹn, kò sẹ́ni kankan tó takò. Gbogbo náà ní ẹni tí wà ń bẹ́ tọ́lá ti wà lẹ́nu struggle yìí, ó ti lé ní 25 years.
Èmi ni president ẹ̀. Wọ́n èyí àìfi ṣe àìfi bùgá o. Ẹ máa ń fa nǹkan sìn lágbára Ọlọ́run, ẹ máa rí àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ wá láti more than 50 country tí 15 yẹn wà ń bẹ̀. Ètò ìṣe pé kí ni o, mo tó jẹ́ kọ́, mo tún wà ní board of trustee institution ńlá tí ń mójútó Kudus lágbàáyé, lẹ́fọ̀ àgbáyé lóyún àti Europe àti ilẹ̀ Lárúbáwá àti Áfíríkà o, board of trustee náà ni. So n tí ó jẹ́ ẹnu wọn bá tá à ń rí lóye àti mọ̀nà kí nǹkan ó lè bá a dá, tá a náà bá ń sọ, ó yẹ kẹ́ ẹ máa consider rẹ̀ díẹ̀. Ìyẹn la fi sọ fún ayé pé àwọn àgbàlagbà tí ń bẹ ní rọ́bìtọ̀, rọ́bìtọ̀ yẹn á fẹ́ràn rẹ̀ torí nǹkan méjì: àwọn bàbá wa tó dálẹ̀ àkọ́kọ́, ìkejì ni pé idea gidi ni wọ́n gbé kalẹ̀. Rọ́bìtọ̀ gangan fúnra rẹ̀ idea, ṣùgbọ́n ẹ reform ẹ̀, kì í ṣe bó ṣe rí láyé àwọn bàbá wa ló ṣe rí ní ìsìn. A tó ti wá rí ẹni tó yọ pọ́npọ́rọ́ tì í, tó fẹ́ weak ẹ̀, wọ́n fẹ́ destroy rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu láì níṣẹ́ kan tí ó ṣe, kò lówó tí ó gbè lẹ́hìn, kò sì nímọ̀ kan tó kọjá tara yòókù. Àfi kí ká múra kàkàkàkàkà àlẹ́ àlí, wọ́n sì ṣẹ̀ṣẹ̀ máa wọ́ ẹlòmíì lọ mítìn ní kó tó débẹ̀. Kì í ṣe pé ó tó bí àti rìn mọ́ ìwé èmi ní ìsìn, wọ́n rìn lọ lé, mo lè rìn wá bí ọmọ rìn káàkiri ẹgẹ́ ìsìn. Ẹlòmíì ọ̀bẹ̀rù Ọlọ́run kan wọ́yé, kò sí làákàyè ìbẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀, làákàyè mọ̀dàrú sá ó tó sinmi. Rọ́bìtọ̀ àwọn tí ń da nǹkan rú wọn à pọ̀ ẹ̀yìn yàn, nítorí pé wọn pọ̀ ni pé ẹ má rò bí wọ́n ṣe tóun wọ́n lè lọ títí. Ọlọ́run fẹ́ kí wọ́n fìtìnà tiwa fásìkò kan, tó bá yá wọn jàbọ̀. Number two, àwọn bàbá wa tó dáa, àmọ́ wọ́n dáa lé, dídáa lé ní ń pọ̀ jù lẹ́fún rò bí wọn ò sí. Àwọn bàbá àlùbáríkà wọn bẹ̀, ó ti ń pọ̀ jù ni. Ẹ̀kẹta làwọn tó pé wọn ò tiẹ̀ mọ̀ kankan nípa nǹkan tí ń lọ, àwọn kan jókòó mítìn lásán ni, wọ́n kàn jókòó mítìn lásán. Ọlọ́run ọmọ nǹkan táwọn á ṣe ní rọ̀bìtọ̀, àwọn náà pọ̀. Ìtọ́pọ̀ jù làwọn bàbá àlùbáríkà, àwọn máàmù ńláńlá bíi máàmù bàbá máàmù Ìbàdàn, president general, àfáàwọ̀ àgbà ṣúgà, bẹ́ẹ̀ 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 lọ. Nam ìmáàmù Tọ́lá pẹ̀lú ọ̀rọ̀ yìí pé ìmáàmù kan làwọn gbà, ṣé ẹ̀yin ọmọ pé ààfin ti yàn máàmù tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí ni bàbá kí ló tuntun bẹ́ẹ̀? Bẹ́tà ní àwọn èèyàn mọ̀ sí máàmù lónìí tí ò pamọ́ nù Ògbómọ̀ṣọ́, kò tó pamọ́ ní outside kíni Ògbómọ̀ṣọ́, ó tó jẹ́ máàmù, ó tó fi sẹ́rán, kò rújú kankan. Bẹ́gàn bá wọ́n bá ti fọ́ ọ lọ́pọlọ àbọ̀ fọ́ ọ lójú lókù, ẹ̀gàn wọ́n sì máa ba ayé èèyàn jẹ́, ẹ̀gàn máa ba ayé èèyàn jẹ́ ni. Bí èèyàn bá dá ẹ̀gàn, ó sì sọ ọ́ di jákujàku. Ìmáàmù Tọ́lá ni ọ, Yunus Tọ́lá, dọ́kítọ́rù ni, fàkéhù ni, ó gbọ́ ẹ̀sìn yìí, ẹnu wọn bá àmọ̀tọ́ lọ́hùn fún ó ń lò ó, a sì gbádùn ẹ̀, gbogbo àgbáyé ní gbádùn ẹ̀, àdúgbò ọ̀dọ̀ lọ. Èyí ò bá wọn stand wa dẹ̀ ni pé àwa pẹ̀lú ẹ̀ títí láéláé àti gbogbo àwọn bàbá yòókù náà. Ìtọ́tẹ̀lé ilé bàbá wa Adam Ali lórí, mo máa ń tẹnu mọ́ fún wa gbogbo wa pátápátá, ẹ ṣọ́ra o. Ilé ẹni Ọlọ́run ni ẹni tó dá mọ̀lẹ́bí ilẹ̀ Agége, bàbá Lágége, bàbá tó ní Markaz àti Markaz ẹ̀, bàbá àlùbáríkà ni, tọ́lọ́wọ́n bá fàlùbáríkà ṣiṣẹ́ rẹ̀. Àní takolé ńlá àti láì kò síbi tọ́lọ́run ò ti lè fa ìdọ̀tí yọ. Bí irun bá kún yóò nẹ̀ná. Bàbá tí wọ́n bá sì ń pẹ́ nìkan lálẹ́ Sheikh Adam Ali lórí, kẹ́ ẹ gbọ́ dáadáa, ẹni ọba ń tẹ̀lé ntí bàbá wa Adam Ali lórí ń ṣe ni o. Àdúrà kan ṣoṣo tá a mọ̀ wọn náà ní àfa wa Fadilatu Sheikh Sauban Jamiyi ní o, tọ́kẹ́kọ̀ọ́ lẹ̀ Lárúbáwá, alimu ni, mudirul madrasa, muhassisu mudirul madrasa, dáìyà. Ẹ lè gbọ́ kótókótó lẹ́nu tí wọn kí lóye fẹ́ dára yín láàmú sí tẹ́ bá rẹ̀ nìkan tí bá ṣé wàfàyín náà máa lò ó sọ̀rọ̀ yóò sọ̀rọ̀ bọ́lá ti dálé ayé nù méjì méjì náà ni kùndàrú àti ọmọ rí. So Sheikh Adam, ilé wọn ò bàjẹ́, kò sẹ́ni tó lè bà ilé wọn jẹ́. Ọlọ́run bá ti kíìpù léhùn ni a fi ń rírú àwọn Justice Abdullah nínú léhùn.
Àfi ń rúrú àwọn àfáwà Sheikh Sauban ọ̀bẹ àbí bàbá wa Aliketuwi, àwọn àfáà àgbà ẹ̀ lè rí pòtòpòtò lọ́dọ̀ wọn. Kẹlẹ̀ nǹkan fẹ́ máa sọ pé kìnní ẹ má ta bá àwọn ènìyàn Ọlọ́run rárá rárá. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí pè mí pé ó yẹ ká dá rọ́bìtọ̀ ulama, rọ́bìtọ̀ tó ulama wà al-ahimma ti súnà lẹ̀. Wàláyé, ṣé ẹ̀rí mi tí mo ṣe wà yìí, èmi mọ̀ pé ó ń súnà ń bẹ́nu sófin tó gbà pé ntọ́lọ́run bá ti wí, táwọn ìbá ti wí, èmi lájú, èmi rí náà o. Ẹ lè máa pé kí n máa tẹ̀lé èèyàn, kí n kà máa kí n máa fọlọfọlọ rárá o. Tí wọn bá rìfọ́ọ̀mù èyí, ìjókòó Federation of Alùsùnà wal Jamaa wà. Bí wọ́n bá sì tún dá ti alùsùnà náà lẹ̀, kò sí ní tó burú ń bẹ̀. Ṣùgbọ́n kí ó jẹ́ pé súnà tá a wíhun, tá a bá yìí pé tilẹ̀ Yorùbá yìí ni a sì fẹ́ ìṣọ̀kan, afẹ́ dáadáa, gbogbo ẹni ọba ti gbà pé òun wà lórí kìtáàbù àti súnà, òun gba Kùránù, gba díìsì náà ni. Kì í ṣe pé àwa máa fi ẹgbẹ́ pín. Wọ́n mọ̀ sí pé mistake táwọn yìí ṣe náà làánú ó ṣe, kò sí tó burú bẹ́ẹ̀. N tí ó ń ṣẹlẹ̀ tí gbogbo rẹ̀ tá a fi ń ní ìdí míì ẹja dá mi lẹ̀, òun ni pé kò sí Islamic authority. Kò sí Islamic authority. Ìgbà táwọn bàbá wa ní rọ́bìtọ̀ jáde, àwọn èèyàn fẹ́ fún ọ ní authority wọn, wọ́n fẹ́ fi àpọ́nlé authority sí ara. Ṣùgbọ́n iṣẹ́ táwọn kan ń dán wò rú tí ó ṣẹlẹ̀ yìí náà, ó jẹ́ àmọ́ yìí pé àṣẹ yẹn lẹ́nu, àṣẹ yẹn láṣẹ. Àwọn bàbá wọn, wọ́n gbọ́n pọ̀ wàláhì, wọ́n lè yọ ìmáàmù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi tí yìí wọ́n lágbára dé. Tí wọ́n bá yọ ìmáàmù, gbogbo wa sọ pé ìwọ ìmáàmù wọn ti yọ ẹ́ náà ní táwọn bàbá wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàláhì láàbí. Ṣùgbọ́n wọ́n làwọn gbogbo ìjọba fún ọ lọ́tọ́rìtì yẹn o, anybody ò fún ọ lọ́tọ́rìtì yẹn o. Ṣùgbọ́n ààyè táwọn gan tora wọn sí níwájú Ọlọ́run nínú Islam, àtọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wọn àti síta rí tẹ́ǹsì kí ni tẹ́ǹsì. Ẹ ẹ yìí tó ní wọ́n ti gbé rìpọ́ọ̀tì dọ́dọ̀ òun, rìpọ́ọ̀tì ti dé ọ̀dọ̀ wa. Níta wàá fẹ́ báyìí ní ẹ̀sẹ̀ pé ntí ọba yẹn bá ti mú wa báyìí, a kàn máa gbà báyìí ní pápí lólo ní Jacob pápí lólo, bàbá Wándé àti bàbá Sùwé rubbish ọlọ́ọ̀bẹ ẹ̀kọ́ ọlọ́dọ̀ o. Wọ́n kàn lu ọ̀pá, wọ́n lu ọ̀pá sólógbò mọ́sọ̀ ni wọ́n lu ọtí sọ pé kẹ̀kẹ́ gan wọn ní rántí gbé àbí mọ́tò. Ìdí ń pè ní rọ́bìtọ̀ lónìí, àwọn èèyàn tí wọ́n kó yẹ̀yẹ̀ bá rọ́bìtọ̀ lọ́jọ́ ara yọ ọmọ pé àṣẹ ọ̀sọ́ tí ẹ̀ sì mọ̀ pé ó sì kàwé, yóò ti mọ̀ pé ẹ̀ kàn ń ṣe àwàdà lásán ni. Ẹ̀ kì í ṣe court, ẹ̀ kì í ṣe government. Even ọba kò lè yọ ìmáàmù kọ́ ẹ gbọ́ dáadáa. Tí wọ́n bá ti rí pé gbogbo àwọn mùsùlùmí ọ̀yarí ní ìsìn ni wọ́n sọ bàbá pé wọ́n gan lọ́kùn bẹ́ẹ̀. Irú àwọn ọba tí wọ́n máa ń tẹ́tì ìmáàmù tí wọ́n fẹ́ dà gbòòrò, ìjọba máa ń sọ fún wọn pé tí ọba wọ̀ kẹ́hìn kó sì kí ni authority wo lẹ ní èyí ẹ̀sìn àmọ́ àpamọ́ fún àmì láyé òde òní tí gbogbo nǹkan ti hàn. Ẹgbẹ́ ẹgbẹ́ lásán ni ẹgbẹ́ ẹ̀rẹ́ pọ̀. Orí ẹgbẹ́ rọ́bìtọ̀ tẹ wí ní ìsìn tí wọ́n register ní CAC pọ̀, àwọn ẹgbẹ́ state b, state b, wọ́n tún wá lọ register kótọ́bà, àwọn kótọ́bà táwọn ní àwọn ò lè báwọn yìí ṣe. Kò yẹ ká rí ìmáàmù kan lẹ̀ káàró òjèrè kó tún wá lọ dé ẹgbẹ́ mi lẹ̀ kó sì lọ register rẹ̀. Kò yẹ ká rí. A sì rí tẹ́lẹ̀ nígbà kóbókóbó àwọn èèyàn kan bẹ̀rẹ̀ náà ni wọ́n kálukú òkúta ní ọmọ jókòó ti ìranù. Ẹ wò ó, ó ti pẹ́ tí rọ́bìtọ̀ ti fẹ̀yìn lélẹ̀. Ẹ jẹ́ àgbẹ̀dọ̀ kan fún yín sẹ́yìn kan nǹkan yín bíi méjì náà ni. Nínú tó gbajúmọ̀ jù ní bíi kẹ́ ẹ máa mọ́sù tẹ́ ẹ mú lẹ̀ nígbà tó ti mọ́sù ní ẹsẹ̀ ẹ tẹ̀ ni. Jésù tó bá ti kéde àti níṣọ̀kan, gbogbo mùsùlùmí ti wà níṣọ̀kan, ẹnìkan kan gbọ́dọ̀ mú oṣù. Tó bá ti mú oṣù, oṣù àwọn ará ilé yín ló mú. Irú àwa níwò ní sáà ní tẹ̀lé oṣù yín, oṣù tọ́n látẹ̀lé. Oṣù tí wọ́n rí ni o, níjọ́ tí wọ́n rí. Kì í ṣe oṣù tí wọ́n máa dá ọjọ́, máa dá ọjọ́ rẹ̀ lẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ láyé bí ẹnìkan bá dúró nílùú rẹ̀ tó bá lóun ó máa tẹ̀lé oṣù tẹ́ ẹ̀ máa dáhùn, àwọn yóò sì rí àmọ́ iye èrò tí wọ́n kú lẹ́yìn ẹ̀. Ẹ̀yin ẹ máa múra, ẹ máa múra bọ̀, Ramadan yóò sọ fún yín bó ṣe jẹ́. Ẹ̀tẹ̀tẹ̀ rí ẹ̀ bí ẹni tó kù náà nù tẹ́lẹ̀ ń ṣe. Àwọn àgbà onímọ̀ wọ́n mọ bí ànábì ṣe ní awóṣù, bí a ṣe kéde rẹ̀, ìjọ wo la kéde ẹ̀. Àwọn gbogbo mùsùlùmí ọ̀dọ́ náà ló ti ó tún ṣe wá kà O tó lè gọ́gùn ẹ̀ gan. Àmọ́ àwọn máa kéde oṣù lẹ́ẹ̀bí àìsí bí ẹbí àrẹ̀dẹ̀. Ìgbó wọn ti ṣe bẹ́ẹ̀ lágbàáyé, ń bo ní àgbáyé kẹ́ tọ́ka rẹ̀ tí ó ti kéde ilẹ̀. Wọ́n ní wọ́n ṣe kéde nǹkan ní Islam. Adúgbò ọ̀dọ̀ Ọlọ́run, àwọn ilé yìí ó rí mi lójú wa gẹ́gẹ́ bí ilé yìí, ilé Sheikh Adam Ìlọrí, ilé yìí ni àlééfà àwọn kọ́lọ́njẹ́mi wọn ó gùn tó nítorí tá a fi pè wọ́n lálééfà wọn ni pé wọ́n jọ bàbá wọn dá nǹkan rú. Adúgbò ọ̀dọ̀ Ọlọ́run, Sheikh Saban mọ̀ wí o, àwọn táwa gbà fún nìyẹn. Gbogbo ọmọ pátá làgbà fún, àbí ìjọba máa ń ta pótópótó ń jábọ́ irú ìró irú ìborùn. Gbogbo àwọn tí wọ́n máa kó káàkiri náà gan bí àwọn kan tí ò àwọn tó wọ́n padà sílé kékọ̀ọ́ lọ sẹ̀ bẹ̀rẹ̀ tìdáyé, àbí wọ́n tún dàdí kà kíkẹ́ wọn ò lè bá rí bákan bákan. Wọ́n á mú kóra yín káàkiri, à ń da nǹkan rú. Ọ̀tẹ̀ tí ń bẹ́nu yín, ẹjẹ́ lọ pátì. Ẹ sì gbọ́n gbọ́ àwa kọjá ẹni tẹ́ sọ pé ẹ sàṣí o. Ẹ lóyìn kankan tẹ́ ẹ lè sàṣí akápẹ́ tí àìní àjọmọ́ tí àìní kò sí àgán nu tí a oògùn náà lẹ lè sà. Ẹ sì ya wèrè ní tàbí kẹ́ ẹ ní stroke ní times 10. Òun ò lè sàṣí bá sì bí ọ̀dà lọ sàwá. Mo tún sọ fún yín pé tí ẹnìkan bá jókòó àṣàṣì ní òní yìí, kò ní di ọjọ́ 8 tọ́lọ́run fi dà lóhùn. Ẹ máa tẹ́ ni ẹ sì lè pa Yúnúsà náà. Gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn bàbá wa àgbà tí wọ́n fẹ́ òdodo, wọ́n ń ṣàdúrà fún gbogbo àwa kéékèèké náà, à ń ṣàdúrà fún, kò sí àga tí ó ṣe. Bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ máa dán tiyín o. Ẹ̀yin bàbá rí àlùbáríkà àkọlù yín o. Ní tí ń bí anú náà ni pé ẹni ọyọ tọyọ wà láàyè àpọ́nlé tí wọ́n á ń yẹpẹrẹ ara rẹ̀. Wọ́n fẹ́ máa yẹpẹrẹ yín, wọ́n fẹ́ máa mú ikú láàyè yín. Àwa mùsùlùmí a ti ní ọ̀nà tá a lè gbà ṣe dáwà wa. Rọ̀wábìtù pọ̀. Ìjọba tó bá ti ń ṣe dáadáa ní kẹ́ ẹ dúró tì. Ẹni tí ó bá ti ṣe dáadáa, ẹ kó ń bẹ́, ẹ lọ bí wọ́n bá ti ṣe dáadáa. Kò sẹ́ni ọlọ́tọ́rìtì nínú gbogbo ẹ tí ń bẹ. Ìjọba nìkan ló ní ọtọ́rìtì àti kékeré lórí àṣà, kékeré lórí àṣà táwọn ọba ní. Ọba gan pààtì ìjọba ni. So Islam wa rè ah, ní tí Islam bá sọ ní ọba kan ò lè làlẹ́ alọ́, ìjọba gan ò lè làlẹ́ alọ́. Ní tí Islam wa bá sọ iná ni. Gbogbo àwọn mùsùlùmí ó sì bá Islam wa mu. Yunusa ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ṣe ayéra yìí. Ìwọ tí wọ́n bá fi ọ́ síbẹ̀, ọkàn jẹ́ kára yóò rí bí o ṣe tẹ́ tó. Ìwọ tí àmọ̀pọ̀ tẹ́ tó wá kọrí wá níwọ̀n ní ìmáàmù kan níbì kan tára yóò yàn ọkàn bó o ṣe tẹ́ tó, wọ́n ti mọ̀ pé kódà gan àwọn ọmọ dáwọ̀ tí bóyá lè ní certificate ìtìdá yìí lọ. Wọ́n á máa fèsì Yunusa sọ pé fáwọkọ̀ sanawi alal akọl àthanawiya àbájan PhD mọ́. Gbogbo àwọn ọgbọ́n, gbogbo àwọn ìmọ̀ yẹn ni ìmọ̀ tó lè jẹ́ kí èèyàn gbọ́n. Tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá, àwọn tí ń da nǹkan rú, Ọlọ́run bá ní kó ṣe ánú, ó bá ní yanjú ọ̀rọ̀ wọn. Àwọn tí wọ́n ń ṣe dáadáa, Ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà. Gbogbo ibi tó ti dá, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Àwọn bàbá wa ní League of Imam Rabita, Ọlọ́run bá ní dúró tì yín, wọn bá ní kọ́ wọn bá kọ́ yín mọ̀ sí o. Àwọn tí wọ́n fẹ́ máa dà yín láàmú, Ọlọ́run bá ní kó sáwọn náà nù. Wọ́n fẹ́ máa bó kọ́ rọ́bìtọ̀ jẹ́, Ọlọ́run bá ní kó sí wọn nù. Àpọ́nlé yín wà ń bẹ, mọ́kàn jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ lọ́tọ́rítì àti yọ̀yìn àbí àti fìyàn síbẹ̀ ni. Ẹ náà sì mọ̀ ẹ ṣe rí òsì àwọn ọba wọn á tún máa dá sí ẹ̀wọ̀n máa ó ti ní bọ́ńkàlùkù ṣe ń yàn máa mú ìlú ẹ̀. Sókè náà lọ mú màmú wá bí kan ẹ̀ka ń tara yín jẹ. Tó bá wù mọ́ọ̀mù, ó lè jọ ẹgbẹ́ yín. Tó bá wù, ó lè má jọ ẹgbẹ́ yín. Ṣùgbọ́n tó bá ṣe wípé àpọ́nlé odidi tẹ́ ẹ níní ẹ fẹ́ kọ́ máa remain sí àlìkámọ̀ wọn lọ́wọ́ inú rẹ̀ sí àbí lọ́wọ́ inú ara wọn, ẹ yọ kúrò láàrin yín, àbí kẹ́ ẹ sọ fún un pé ó tó ọgbẹ́ àbí kàńdá tọwọ́ inú rẹ̀ sí, ẹ yọ kúrò, ẹ jẹ́ á mọ ojútùú rẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yọ bẹ́ẹ̀ yọ, àníyé máa pọ́n yín lé láàyè yín, àníyé máa mọ dáadáa tí ń bẹ lọ́dọ̀ yín. Àìmọye mọ́ọ̀mù tó yẹ pé 99.9 dáadáa rẹ̀ tí ń ṣe nílùú ẹ̀ tó yanjú bí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ yẹn tí wọ́n dá nílùú wọn gan, ṣé náà láwàá fi tí ò fẹ́ tó kan tí wọ́n ń dánwò ní rọ́bìtọ̀ lára aṣọ ẹ̀ tí gbọ́rọ̀ mi. Iṣẹ́ mélòó lẹ́yìn mọ́ọ̀mù ṣe ní rọ́bìtọ̀ tó tó ìtẹ́ ń ṣe ní ìlú yín? Ìwé kan jókòó mítìn bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin máàmù pátápátá, ẹ̀ máa dúró dáadáa tẹ́ ń ṣe nílùú yín, ẹ̀ máa yí wàhálà tẹ́ ń ṣe nílùú yín. Ẹ wá jẹ́ kí ìjókòó kan wá máa ṣe pé wọ́n máa bà yín ló kọjẹ́. Àwọn náà sì ti gbọ́n. Ìjókòó yẹn á fún ní ẹnu bó ṣe mọ́ ṣe wá rí ẹ tí bá ń bà á jẹ́, á fòkọ́sọ̀ òun náà. Gbogbo nǹkan làwà rédíò. Bó bá fẹ́ ja ìjà lọ́ọ̀yà, yóò sọ ọ wá sí kóòtù tó pò yìí gan tí ó pọ̀ láti wọn á nà ọ mọ́lẹ̀. Wọ́n á lè ja físíkà náà, ọ jẹ ṣégeyà. Wọ́n bẹ́ẹ̀ sí lọ́mọ kí ó lànà lọ́mọ kí ó káàkiri ní kò sí tá àti ní sọ́ra wa. Bẹ́ẹ̀ bá lóun ó lù wá, àwa ò lè káwọ́lẹ̀. Àfa àwa mọ̀ ní àfa àwa ni ọ kò sì máa káwọ́lẹ̀ ni o. Wọ́n náwó lóko tó gbá láti bọ́ láti fi tiẹ̀ náà fún ọ̀gbọ́n mi wá. Ọlọ́run ní bá bá ṣe bá yín jà ní kẹ́sì kíni àkọ̀tìlóhùn káfàtà nǹkan mọ̀ ìkọ̀tìlóhùn kún káfàtà. Ṣùgbọ́n àwọn èrè yàn fín, wàláhì àkùnrin yàn fín. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa sọ pé wọ́n máa rí yàn fín lọ wo nínú gbogbo àwọn tó ń pè ní wọn múlẹ̀ Yorùbá yìí, ìta ni lọ́pọ̀ jù bẹ́ẹ̀ kó tó gbọ́ dáadáa. Ìta wa ni kò síbi kankan tó ti fẹ́ bá tààwọn branches ní ìtọ́ pé Ọlọ́run ọba lónìí ó ti lé lọ́gọ́rùn kan. Gbogbo mọ́ọ̀mù bẹ̀ ó rí tá rẹ̀ ni. Gba àwọn mọ́ọ̀mù wa ní Lẹ́sà, gba àwọn mọ́ọ̀mù wa ní Èrè ní o, gbogbo àwọn mọ́ọ̀mù pátápátá la ṣe dáadáa sí. Àwọn náà ṣe dáadáa, wọ́n sì ṣàdúrà fún wa. Mo sọ pé mélòó ni àwọn mọ́ọ̀mù tó pa mọ́ dáadáa tí wọ́n ń ṣe, tá a mọ dáadáa tó kálukú ń ṣe ní gbogbo òlú ẹ̀. Tí wọ́n kàn àdé rọ́bìtọ̀ tí wọ́n á jókòó mítìn bẹ́ẹ̀, tẹ́nìkan á da ọ̀rọ̀ pápò lòlò lẹ̀ àti bàbá wa ń dé àti òṣòṣò bá àṣùwé. Àwọn bàbá náà yà ń wòran, wọ́n yà ń wòran pé ń bọ̀ bá parí gbogbo géèmù rẹ̀, á start ntọ́ba yẹ ká sí kíni ká start. Ẹ bàbá, ẹ kú làákà, ṣùgbọ́n ẹ má jẹ́ kí sòrò wọn pọ̀ jù. Tọ́lá àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa yọ kúò, wọ́n sì máa dá tuntun lẹ̀. Wọ́n ti ń ṣe o, yóò wà pọ̀ sí, tàbí wọ́n lọ máa join àwọn tí ń bẹ ńlẹ̀. Bó ṣe rí mo sọ fún yín, wọ́n kàn dàbí ẹni pé ẹgbẹ́ yẹn wáyé rí kò sí mọ́ ni. Kódà kẹ́ máa jókòó mẹ́tẹ́ tálíkì àmì ètò bí ó ṣe rí ni bí ẹni pé ó wáyé kò sí mọ́. Àwọn tó válù láàrin yín lẹ ni wọ́n lẹ ń wòran kan máa kà lábùkù yìí. Ṣé ẹnìkan tó bí àti kan ìmáàmù Ògbómọ̀ṣọ́ lábùkù ni? Ta ni ọ́? Tọba lọ sọ̀rọ̀ sọ lè sọ̀rọ̀ tó. Tọba lọ tiẹ̀ ní màgán ìmọ̀ mélòó ló ní tó? Bàbá táwọn wò mọ́ àwọn àfáwọn àgbà táwọn wò mẹ́lòmíì la Ọlọ́run ti bá a tún bẹ̀rẹ̀ ṣe kí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ lọ́run ti tún bẹ̀ ṣe. Àwọn ọmọ àmọ́ ọmọ tí Sheikh Adam bí tó pọ̀ tí wọ́n dá bí nǹkan mi. Kò sí kankan nínú ọjọ́ náà àwọn Sheikh Adam tí ọ̀dà jẹ́ èdè takòtòkòtò yìí lọ. Wo wọ́n ṣe dúró tí Ọlọ́run náà nù. Tọ́wọ́ fẹ́ já wa já o, tọ́wọ́ fẹ́ sanáńgàlì sanáńgàlì, tọ́wọ́ ló ní tọ́wọ́ àwọn ẹ wá gbọ́ dáadáa yìí tí ẹ mọ̀ sọ pé ẹ mọ̀ mọ̀nù bá àti sàdáyàn rí á mẹ̀nù bá láyéláyé yẹn, ẹ má pè mí lórí pé mọ̀ mẹ̀nù bá ẹnìkan. Ẹ gbọ́ ntí kẹ́ ẹ sọ òun náà ni wípé kí ẹ má ta bá àwọn ẹni Ọlọ́run. Ṣé láyé lónìí ẹ ti mọ̀ pé ẹ tí ìsẹ̀ni Ọlọ́run ìsẹ̀ni Ọlọ́run níbo ni kò sẹ́nìkan tí wọ́n sọ pé wọ́n ba àfa wa jẹ́, ò ba àfa wa jẹ́. Àfa wa lọ́mọ tó lálùbáríkà gbogbo wọn. Ẹnìkan kan kọ́ wọ́n pè mí lórí pé mẹ́mọ̀ bá ta ni máa ń tọ́ ta bá àwọn àṣàbí kọ́mọ̀ra gbá fún ọ ọ̀tá bá àwọn àṣàbí ọ̀dẹ̀ gbogbo kò wá síbi tó bá dé báyìí o nímọ̀ sùúrù gidi, ọ̀lọ́rọ̀ gidi, ọ̀lágbèkalẹ̀ gidi, àrífín ní ìgbéraga, jágajàga, rándanrandan. Èkú ò ń bẹ́ kó kú ò ní ojú láyéláyé yín tí ọ̀rọ̀ pé nǹkan ń bẹ lára tí yín náà o. Wọ́n pè mí lórí iye ńranu, o lè pè mí lórí tọ́pìkì mi ìwé mufti ẹlẹ́rìn báyìí o, lágbájá ẹlẹ́rìn. Èmi wọ́n ní mò ń bínú sọ̀rọ̀ mufti o. Wọ́n fún mi lówó oṣù bíi mufti ni mọ̀ náwó lórí mufti ni mọ̀ náwó lórí ẹ̀ ní ọ̀dẹ̀dẹ̀ lórí mufti ẹ̀ ṣe rí mi yìí. Dáwà mi ò yàtọ̀ láti 32 years ní wọ́n mọ̀ dáwà yóò pé 33. Dáwà mi ò yàtọ̀ 7 years kí n tó dá dáwà tààwùrùn lẹ̀ tó pé 32 tí ń lọ 33 ní Ramadan tí ń bọ̀. 7 years mo ti ń ṣe dáwà tí mo ń ṣe wáàsí. Kódà tí mo dájọ́ lẹ̀ oríṣi méjì, ìjọ oríṣi méjì mo dálẹ̀. Ìjọ rọ́fùdé àkúlòsì yìí nítorí àwọn oríṣi kan. Àwa dá sàlàfíà lẹ̀, mọ́júlísù sẹ̀rí àlàmọ́ pè sàlàfíà hàn ní. Àwa fìyẹn lẹ̀, àwa dá ètò fẹ̀ tó kó àgbọ́yé Islam aṣáàmìlú lìkàmìlú náà níta dálẹ̀. Ẹ ṣe ṣe rí àti dálẹ̀. Olúwo ṣẹ̀ṣẹ̀ ṣe ó pọ́dún 10 tó ń débẹ̀ nígbà tí ó pé ọdún 22 tá a ti ń ṣe dáwà àti àbọ̀ tọ́lọ́ndẹ̀ tí ní kọ́ hàn kọ́ lálùbáríkà nílùú àti gbogbo ilẹ̀ Yorùbá.
Ìgbà yẹn wọ́n ṣe ẹ̀yìn Olúwo. Ọdún tí ń bọ̀ ní á pé ọdún 5 tó Olúwo yẹn wà ní mufti. Ṣọ́ọ̀gù wa náà la sì ń bá lọ, because ṣe ń pè ní mufti ńlẹ̀ Yorùbá, àwọn nǹkan kan ń bẹ tó gbọ́dọ̀ nílẹ́gbẹ̀ẹ́ tí táwọn yóò ṣe kíni tó fi lágbà. Láì jẹ́ bẹ́ẹ̀, aqallu min solus almaham láàlẹ́ sí tí authority ọba ti wà lẹ́gbẹ̀ẹ́ wa kọ́ báàkì wa, aqallu min solus tó dín ní 1/3 láàlẹ́ sí. A kàn máa ṣe táwọn lásán, a máa ṣe táwọn ní rí authority kankan tí ó ṣe kíni tí ó bá kẹ̀. Kódà nǹkan pè ní táwọn tó ní ìdìnnàwó tó pọ̀, a ní rí ìnáwó gọ́ọ̀mẹ̀ ló lè wà lẹ́gbẹ̀ẹ́. So nígbà wọn á sọ pé mufti ká máa ṣe, á máa ṣe ẹnu wọn bá tágbára bá ká ẹ̀gbọ́n mi sìn. Nígbà títí tọ́lọ́wọ́n fi sọ pé kí authority ó ṣe kíni o, kọ́ bá kí wa. Ẹlẹ́ẹ̀kejì wọn ni kí arẹ́nu wọn bá tá à ń ṣe iná, ìnáwó pọ̀ nbẹ. Kódà yóò travel lásán, ìnáwó ni. Jama ta'awunu ni mùsùlùmí náà ní gbé àgbowó oṣù lórí mufti o, a sì fẹ́ sọ di title lásán. Pé wọ́n ti yàn yín mufti báwọn nínú Ramadan lẹ́sẹ̀ mọ́ àmọ́ nígbà Ramadan bá ń bọ̀ ní wọ́n tó mọ̀ pé mufti ni. Ẹnìkan ní ọkàn kóyin sápò ní òfin nígbà tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ fẹ́ ṣe tí ò sí kàkà tẹ́ ẹ̀ sí bọ̀ tẹ́lẹ̀. Ẹ̀ ní tẹ́ ẹ fẹ́ ṣe, kò sí ẹ̀rẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe ẹ̀ tẹ́lẹ̀. Àwa ní nǹkan tó pọ̀ tá a fẹ́ ṣe. Ṣé ẹ rí èyí tí mò ń sọ yìí àti stand tí mo ní kó ní nǹkan kan ṣe pọ̀ mọ́sọ̀kan mùsùlùmí. Ta ni ó sọ? Ta ni ó unite wa? Tẹ́ ẹ ní kí n ṣe sùúrù pẹ̀lú ẹ? Ta ni ẹni tí èyàn ó tò lẹ́yìn ẹ̀ tí wọ́n ní kí wọ́n máa tẹ̀lé wọnú náà jáde máa lọ? Tó o bá ti ń bú àwọn sàbí iná lọ́wọ́ bẹ́ẹ̀, wọn ò tí ì ṣe bá tó wà rẹ̀ fún ọ ọgbọ́n ọ̀dá lónìí báyìí. Nígbà yẹn tẹ́ ń tanú báwọn sàbá yẹn, ó ti à zannu bil mu'minina khayra, mu'mini lásán gan wọ́n ní èrò tó bá dáa ní inú Abakiri àti Umar ìláfà yẹn ni wọ́n fẹ́ gẹ́gẹ́ pé wọ́n fẹ́ mi ń ṣe ànábì àdàrà àdágẹ́ ọ̀rọ̀ ọjọ́ ọ̀bá aláàká ìmú aláìgbọ́n àwọn tí ìṣẹ́gbẹ́ bàbá bàbá ẹ̀ bàbá bàbá mi, àfáà mi àtàfáà àfáà mi, àwọn tá a wí ìṣẹ́gbẹ́ wọn. Tí bàbá mi bá ya pa sí àwọn tá a wí yìí, ó ti kú òun bàbá sẹ́rí, a kàn máa fún un ní bàbá táìtù lásán ni, èyí ṣe bàbá gidi mọ́. Àwọn àdúgbò ọ̀rọ̀ Ọlọ́run tí bàbá mi fi kú, alhamdulilayi. Bàbá mi ṣé ká ádámà àlè lórí ọjà mọ ipò àwọn sọ̀hábà. Ọkọ wa ní sọ yìí Buhari, ó fi sọ yìí Buhari sẹ́rí wàá dé wàá lùwọ̀ làlẹ́fà àlẹ́fà èṣù sábà ní làlẹ́fà o, original original tí òrùjú àfi torí tiẹ̀ náà bá fẹ́ dàrú lókù á ní fi ọ́ ṣe àlẹ́fà. Èyí ṣe principal gan ṣé wàá tọ́ sí principal? Ṣé tọ́ mọ̀ kó àwọn ọmọ eré kí rẹ ní gbogbo ẹjọ́ àwọ̀ náà ẹja náà lọ. Gbogbo ẹ̀yà tí ń bú àwọn sàhábà ẹ̀ wọ iná lọ ni. Ẹ̀ tẹ́ fẹ́ bèèbú ẹ̀ tún wá bèèbú ẹ̀ lé ní láàrí ẹ̀ ní kọjá bí ẹ wà. Kódà ẹ máa padà sẹ́yìn ni. Lórí kíni àwa ń bínú torí tọlọ́ọ̀ ni. Àwọn tẹ́ ẹ rí yìí, mo sọ mọ́kífù mi rí ipe kìpa fẹ́ràn wọn nítorí tá a fi ń bínú, tá a bá ń bínú sẹ́yìn iná ní tẹ́yìn bá ti ń ta sáwọn ẹni Ọlọ́run ṣe ìṣẹ́gbẹ́ àwa. Kódà mọ́ jẹ́gbẹ́ wa gan, kódà bó ṣe pa àjù wọn lọ gan, wọ́n á ń ta sí wọn lọ́nà tọ́lọ́run ọ̀fẹ́. Ẹnikẹ́ni tí ó bá bínú sí pé ẹnìkan ń bínú sáwọn sàhábà, orí ìburú ti bó ń tọ̀hún. Làánà ni ànábì ṣépè fún ẹni bá ń bú àwọn sàhábà, ó ṣépè fún ìwọ wá ń dìfẹ́ǹdì elépè nìwọ náà, ìpè ànábì ó mú ọ. Ẹ má wọn ṣẹlẹ̀ dáadáa mọ́. Tó bá ti mọ̀ yìí pé a ní gbà gbogbo ẹni tẹ́ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tẹ́ ẹ kàn ṣòfò dànù. Àwọn tó yẹ pé agbára wọn bó ṣe tó láàrin ẹ̀dá, ibi tó wà náà ni pé wọ́n fún ànábì ní support. Rìpẹ́ Ọlọ́run tó wá fi ń jágbára fún wọn ni pé ó wá yọ́nú sí wọn. Bẹ́ẹ̀ nìkan bá wá lóun ò yọ́nú sí wọn, ayé tó ń bàjẹ́ nù. Ọlọ́run yọ́nú sí yẹn, wọ́n lọ́ọ́ yọ́nú sí kí ni ọ̀yá wèrè ni. Wọ́n wà pẹ̀lú wa. Subhanaka Allahumma bihamdika wa nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala alhamdulillahi rabbil alamin.